Adéyẹmọ, a lè jọ̀sán nísìnyí àbí? Àwẹ̀ ti tán nísìnyí, so a lè jẹ, a lè jọ̀sán. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa lọ́tùn lósì. A dẹ̀ kí bàbá wa lẹ́ẹ̀kan sí i, ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí wa pé happy Sunday ní gbogbo ibikíbi tí olúkálukú wa wà. Àṣeyọrí la máa ṣe pẹ̀lú tá gbé dání. Yorùbá máa bọ́ nínú wàhálà àti ìdààmú tí wọ́n fi sí, and eventually we will be free forever. Mo kí gbogbo àwọn tó ń ṣe meeting across different states. A lè máa dárúkọ. Mo ṣẹ̀ bá àwọn group kan sọ̀rọ̀ tán ní àìpẹ́ yìí. Mo kí wọn gan pé wọ́n impress wa. Many people are doing a lot of things as we are getting prepared for our right to self-determination. So mo kí gbogbo ẹ̀yin ìyá wa tẹ̀ ń ṣiṣẹ́ round the clock, kò easy. Àjọṣe wa ò ní bàjẹ́ láíláí. Àwa mọ̀ pé Tinubu kò ní kankan tó fẹ́ offer wa. Bá dúpẹ́ pé a ní bàbá kan tó ń pè ní Professor Adébánjí Akíntóyè, the leader of the Yoruba self-determination. A kí wọn dáadáa fún iṣẹ́ takuntakun tí Elédùà gbé fún wọn ní sáà yìí. So we are grateful for Professor. Mo kí gbogbo àwọn ìyá wa látòrí mọ́sí mi lọ bẹ́ẹ̀. Mo kí gbogbo àwọn ìyá Oòduà níbikíbi tó lúkálukú wọn wà. A dúpẹ́ o, àmọ́ lóore tí gbogbo yín dúró ti ìran wa lásìkò tí a wà yìí, because we are in a very important time in the history of Yoruba people, and we are extremely grateful láti ní gbogbo àwọn ìyá wa yìí lọ́wọ́ tó ń support from the spiritual up to the financial aspect of it. Mo kí Mr. Jamo Abiodun, mo kí Azeez Bishop Adesina, mo kí yín o, mo kí Ajagun, mo kí Sister Ellen, mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. We are very grateful that everything is going according to plan. A lè sọ anything fún anybody until information bá ti jáde. Ìtọ́kọ̀ ní ká máa sọ fún olúkálukú ni pé ká lọ máa múra sílẹ̀ nígbàkigbà lásìkò tó bá ti ní ó ti yá, ó ti yá náà nìyẹn. Á dé bá wa láyọ̀ àtàlàáfíà. There's nothing to be feared. There's nothing for us to be worried about. We are in the good hands of our leaders. Àwọn tó mọ̀nà là ń tẹ̀lé. So mo kí gbogbo àwọn tó ń bẹ ní Ọ̀ṣun State, bẹ́ẹ̀ ni mo kí àwọn tó ń bẹ ní ìlú Èkìtì. It's been a while tá a ti ṣe program báyìí. Gbogbo yẹn ò débi báyìí, so I might have to move it this way. So mo kí gbogbo àwọn èèyàn pátá láì yọ ẹnìkankan sílẹ̀. It takes two to tango. Olúkálukú láti play role ni. Role tí bàbá Akíntóyè máa play, ó máa yàtọ̀ sí role tí wọ́n máa play, ó máa yàtọ̀ sí role tèmi máa play. But you have to play a role. You gotta be involved. O kàn lè sọ pé káwọn kan máa lọ ṣe, ta ló sanwó fún? Ìwọ ń ṣọmọ Yorùbá ni, ọmọ Yorùbá níwọ náà náà. So everybody has a role to play. I pray that we all play our role. So kí wọn náà play role tiẹ̀, kémi play role tèmi. I think That is what we need to work on. So mo kí àwọn èèyàn wa lẹ́ẹ̀kan sí. We are on the right track and there is no need for us to be worried or scared. Àwa la ní sí àgbẹ̀yìn bọ́fẹ́ bọ́kọ̀, Yorùbá máa lọ, kò sẹ́ni tó máa dá dúró. There's no doubt about that. But it will take a lot of work, quite a lot of work. To take a lot of work and effort, because nothing is going to come easy. So if you think that anything is coming easy, you must be fooling yourself. So we're very grateful as we all continue to work hard to achieve our aims and objectives. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Once again, you're watching a live transmission on the Koiki Media channel. It is Sunday. Sunday yẹn wá special. Ó bọ́ sọ́jọ́ Eid. Ó bọ́ sọ́jọ́ Sunday tàwọn Christian. Ó tún bọ́ sọ́jọ́ Mother's Day. So you can see that it's a great time to be alive. So mo kí Mr. Adéwálé, ẹ ṣé gan ni. Mo kí Prince Adébáyọ̀ Shitu. Mo kí gbogbo wa. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ wọ Europe lọ́dún yìí, Ọlọ́run á ṣe visa fún yín, ẹ ráyè wọlé. Ẹni tó ì tí wọlé, Ọlọ́run á jẹ́ kí wọn náà lè wọlé. Ẹni tó ti wọlé, Ọlọ́run á mẹ́sẹ̀ wá dúró. Àṣẹ Èdùmàrè. No retreat, no surrender. Iṣẹ́ bàbá Akíntóyè ń tẹ̀síwájú. A dúpẹ́. We are very grateful to have somebody like him. Very, very important. Láti ní bàbá Akíntóyè lọ́wọ́. Very, very important. So ẹ jẹ́ kí gbogbo wa lọ dúpẹ́ fọ́lọ́run pé a ní somebody like Professor Akintoye. He's doing very well. So Baba Akintoye is doing very well and we are very, very grateful. So iṣẹ́ Baba Akintoye ń tẹ̀síwájú. Let's continue to support the movement by contributing our own quota, especially at this very important time. Ká lọ dáwó sí YSDM. Very, very important. Mo kí bàbá Kẹ́hìndé Oseni Salami, Mr. Ọládélé, mo kí yín. Mo kí Ọládélé Ọlálékan. Mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí pé let's continue to work hard so that kí àṣeyọrí lè jáde nínú ọdún tá a wà yìí. Self-determination òun náà la ṣì dúró lé lórí. Nothing more, nothing less. It is our fundamental right, and that right will be respected. So there's no doubt about that. Bọ́fẹ́ bọ́kọ̀, the Yoruba people have made up their mind to exit Nigeria, and nobody can stop it. So our right will be respected, and we must be given that right to go. Mr. Johnson, Kẹ́hìndé Mokin. So ẹ kí gbogbo wa máa kọ̀ ṣiṣẹ́ tó yẹ ká ṣe. As I said, àwa kan a máa play different role. So role kan lèmi ń play, ẹ̀yin náà máa play role kan so that kí ó lè wà successful. So you will play a role, I will play my role. Àwa jọ pàdé láàrin méjì. And I think that is the only way we can achieve our aims and objectives. Don't leave it for somebody else to do it. You have to do it because nobody's coming to do it. Tó bá ń dúró pé èèyàn kan bọ̀ wá ṣe, the question is, who are you expecting to come and do it? You have to play your role while I play mine as well, which is what I'm doing every day, trying to wake up the spirit of the Yoruba people. Mo kí Alhaja Queen Aradada, Sanfas TV, àwọn world media tí gbogbo wa ń ṣiṣẹ́ lọ́tún lọ́sì. The only media tó máa fún yín ní the breaking news, orí world media ló ti máa jáde. Nígbà tó bá ní announcement ti dé, ẹ máa gbọ́ lórí world media. Mo kí Lamid, mo kí bàbá mi Ògúnríbidó, mo kí gbogbo àwọn teams wa lórí world media. Ṣe ká lọ fọkàn balẹ̀, iṣẹ́ ń tẹ̀síwájú. Ẹni tó bá fẹ́ ra ìwé bàbá Akíntóyè, ẹ contact mi, màá fún yín ní contact details Alhaja Queen Ara. A dẹ̀ ṣì ní aṣọ tá a fi ṣe rally ti London, torí ẹ̀yin tẹ́ wà ní UK, tó bá ti ní ká jáde ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà ní UK náà máa ní láti jáde, àwa tá wà ní UK ẹ̀. So ó wà important pé ẹni tó ti ra aṣọ kó tètè, aṣọ wà available nísìn. Ẹ contact wa kí a lè fún yín ní mo ní kó change background mi. So ẹ contact me. Okay, I can even bring this in. Ẹ jẹ́ kí n fi léèsì for now. So ẹ like àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn. So I can màá lè fún yín ní nọ́mbà Alhaja Queen Ara fáwọn tó bá fẹ́ ra aṣọ, ìyẹn aṣọ tá a wọ̀ nígbà rally àtìgbà tá a ṣe birthday bàbá wa olóyè Ìgbòho ní last year October. The book is also available in case you want a copy. It is worth having a copy of the book. I'm talking about the book, ìwé Professor Akintoye. It is worth having that book. So you might want to have a copy. Let me know so that ká lè connect yín pẹ̀lú Alhaja Queen Ara. Where are we today? Today is the 30th of March. We are literally still one day into the first quarter of the year. And in terms of wa náà ni pé by the first quarter of the year, we should be gearing up. We should be preparing our demands. Yes, fleece for the rally is available. For those that want it, please contact the Yoruba World Media or contact myself, especially if you are living in the UK and America, Canada, African countries. Kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan ni àwọn èèyàn máa ti jáde fún rally. The rally will go round the whole world. It's a message. Tẹ́ bá lọ wo Istanbul, Turkey, right now, there is an ongoing active, tó bá nìkan ongoing, in tó ṣì wà active ló ń pè bẹ́ẹ̀. So right now there's an ongoing rally, no, protest. Ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní alèmúmi nísìnyí àsínú àwẹ̀ mọ́nà àwa tá gba àwẹ̀ àti ṣínú. Mo kí àwọn family mi dáadáa for the sacrifice and every one of us as well. So tẹ́ bá lọ wo Turkey right now, yesterday on the 29th of March in Istanbul, kò dẹ̀ ń ṣe Istanbul nìkan náà àwọn èèyàn ti ń jáde, wọ́n jáde ní Ankara. Ankara is the capital of Turkey, tó ń pè ní Turkey. If you go there, you will see that yesterday 2 million citizens were out on the street. Mo kí Prince Ademola Heritage. 2 million people were out on the street demanding for something. And until their requests are met, they refuse to go back inside. That is happening right now. It's still active, ongoing. So what we are doing as well and what we are preparing for is not against international law. All we are saying to the current government of President Tinubu is, let's sit on the round table now, not after your election in 2027, and let's divide Nigeria. And I think an average man on the street of Nigeria today agrees on that. So kò sẹ́ni tó máa náà ò lè agree.
Pé kí Yorùbá kó dá dúró at this particular time. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Badagry. Mo kí Odùduwà Youth Parliament. These are some of the groups that I've just got here. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Libya. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Dublin. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Èkìtì. Ẹ̀yin tẹ́ fẹ́ dáwó sínú YSDM to support. It is an active website, www.ysdm.org. You click on the donate and you can be able to donate on the platform there. But ẹ bá fẹ́ ra ìwé Baba Akintoye, The Yoruba People, is about almost 900 pages. It's something that everybody should have at home. Èmi ò ní parọ́ mọ́ tí ní tèmi lọ́wọ́, and I don't expect to get it for free. I will be buying mine as well. It is something that I need to have in the house, just like you have any other book, and I don't want to mention any book. I'm sure you know irú ìwé tí n bá dárúkọ. Mo kí gbogbo ẹ̀yin pastor. This is a time to buckle up and pray for us, the Yoruba people, as we are gearing up and demanding our exit. Bàbá wa kan ní kí n try kí n máa avoid láti máa lo break up. Wọ́n náà dá ká máa sọ pé a fẹ́ exit Nigeria, just like the UK exit European Union. And I think that is a good phrase as well. Because tá a bá náà fẹ́ break, sometimes àwọn ọ̀rọ̀ yẹn máa ń confuse àwọn èèyàn pé kí lẹ́mí ẹ̀ fẹ́ break Nigeria, ṣé ó wá jẹ́gẹ́ bíi table ni tẹ̀ fẹ́ break ẹ̀? Mo kí Ìtúnramú ní Ìjẹ́kun Yorùbá. These are groups that I can mention all the time, but we appreciate as many of you so tí ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Mo kí Ìkọ́mọ Ọkọ Yorùbá, àwọn náà another group that are working round the clock. Ikọ̀ Ọmọ Ọkọ Yorùbá Àgbáyé tí adarí wọn jẹ́ Comrade Ọmọṣẹ́bí, General Trustina, ìyàwó Rebecca àti Mr. Gbẹ̀ngà, Mr. Pamson. Ẹ má bínú. Mo kí kábíyèsí ọba Ògbóni àgbáyé. He was in London for the rally and the birthday. Mo kí bàbá wa, àwọn ló di gbogbo rally mú. Tó bá ń sọ pé rally ní Amẹ́ríkà, ẹ gbọ́dọ̀ give kudos to them. They've spent millions in this movement. Àwọn ló ń pè ní Prophet Ológunlúwa tí wọ́n ní group kan tó ń pè ní, mo fẹ́ràn tí orúkọ group wọn, the Mega Rally. Tẹ́ bá ń gbọ́ mega mega rally, eh? I met Prophet Ológunlúwa in Cotonou. I'm not going to tell you much about whatever was discussed, but he was in Cotonou to attend the burial and the birthday and the visit to Oloye and the rest of that. So you can see that the Yoruba people have become very active. Mr. Bakarini, if we fail to get our freedom now, we are all going to learn in the hard way. We are not going to fail, but we got to be strategic. We got to keep everything within ourselves. We are speaking to people that we don't know. Many of them are watching. Wọ́n fi wo kí la fi sọ, kí ló máa ṣẹlẹ̀. All these are not something we can give out, especially people like Dupo Onitiri. Ó ń tẹ́tí báyìí every day, ó ń tẹ́tí báyìí, kùkùté, ó ń tẹ́tí báyìí. Ó fi mọ ìgbésẹ̀ tá a fi gbé. So, and we are not giving too much information out as we have done in 2022. 2022, Yoruba nation would have been declared. I can tell you that. Ní 2022. But that we have learned much better and we have now packaged. Somebody like me have been warned many times by my mom, my wives, and many of you, Koiki, shut up your mouth, keep quiet, stop talking. Just educate us and that's all. You don't need to say anything. And that's exactly what I'm doing. So mo kí Ìkọ́mọkọ Yorùbá láti gbogbo àwọn tó ń darí ẹ̀ nínú ẹgbẹ́ yẹn. Mo kí Alhaji Sharafa, even though a lot of people have complained about you, but I believe you are still with us. Mo kí àwọn core mobilization team under the leadership of Adigun Makanjuola, a very hardworking brother, very dedicated. I might not agree with him on everything, but he's a very active core Yoruba man. Àwọn tí wà nínú movement yìí for a very long time. So we are very, very grateful to have somebody like him under the core mobilization.
Àwọn core mobilization, their task is working within the frame of YSDM. Group kankan ò ní ṣiṣẹ́ tí YSDM ò ní kọ́ lọ ṣe. You have to be working in line with the YSDM. All these groups are very important. A lè fọwọ́ rọ́ group kankan sẹ́yìn. Ìfẹ́lódùn, ẹ lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Core mobilization, every group yìí wá ní right pé kẹ́ donate síbẹ̀. Èmi náà máa ń donate sínú àwọn different channels yẹn, àwọn groups yẹn, just to help, 10,000, 20,000. Owó yẹn la máa fi prepare. Bí ṣe ń bá yín sọ̀rọ̀, mo ti bá state kan sọ̀rọ̀, wọ́n wà ní meeting. Mo dẹ̀ dúpẹ́ fún bàbá mi, Olóyè Ìgbòho. Ọlọ́run ní jẹ́ kí àárín wa kó bàjẹ́. Olóyè ti bá mi kí wọn nínú group yẹn. I'm not gonna tell you anything about the group. Ẹ̀yin náà, tẹ́ bá ti fẹ́ ṣe meeting, ẹ pè mí, ẹ àní kólóyè kí n sínú meeting yẹn. There is an active meeting going on across Yoruba land. People are preparing, but we are not giving anything out. That is all you need to know. So tẹ́ bá ní group tẹ́ ṣe meeting, I don't know what groups you have. You have to be having active meeting. Whether I am there, whether I am not there, you must be active. Meeting gbọ́dọ̀ máa lọ continuously, non-stop. So mo kí àwa Grace Olùṣòótọ́, ẹ káàbọ̀. Mo kí Bishop Adesina. Bishop Adesina met me in Cotonou. We visited Baba together. Àwọn ní Ruba. You might not agree with Ruba, but we have to have our own financial system in readiness. Ẹ gbọ́dọ̀ support Lamid. Lamid is a IT guru. Tọ́lọ́run bá jẹ́ ká débi tá à ń lọ tán, these are Yoruba men that will do fantastic to prepare us of our finances and all that. So everybody has different tasks. So he talks about crypto. Èmi ò mọ̀ nípa ẹ̀. All these are to prepare us because ìjọ kan máa wà, náírà tẹ níyẹn. Ṣe rántí pé even as the European Union, they are preparing 450 million. So what I am doing right now until the rally is to prepare you, to continue to prepare you. I will be in Africa very soon as well. I pray that many of you will contribute to support this channel. Very, very important because our team recruit àwọn other back end team. I'm not going to tell you anymore, but tabarẹ̀ tí ó ní Koiki, ṣé mi náà lè darapọ̀ mọ́ yín àvẹ́tẹ̀. We will see if you can or not, but we cannot guarantee. But I can tell you, apart from my 25 staff, àtútù náà another 10 tó ti wà active. Tó bá ti pè fún rally báyìí, ẹ̀kọ́ máa rí wọn tó máa jáde ní gbogbo state náà ní so much fún yín. So I need owó láti fi run operation yìí. World media need the support yín. Ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ lè fún wọn ní free signal. Signal mean pé ẹ lè sọ pé a máa máa report on behalf of Yorùbá World Media. Ẹ contact wa, à fún yín ní access sáwọn tí wọ́n wà nínú world media. We need all this in readiness because tí rally bá dé, we are talking about millions of people to be out on the street. Many information is to be coming out until tó bá shut down internet. Tó bá shut down internet, abẹ Elon Musk, he can operate a satellite on our behalf. Ìyẹn la ṣe ní kẹ́ lọ darapọ̀ mọ́ Twitter. All these things kò ní ṣe ká kàn jókòó sórí Twitter, orí Facebook, orí ẹ gbọ́dọ̀ wà lórí Twitter because tí federal government bá pa internet, Elon Musk lè tàn mí fún wa. Àwọn olówó yẹn ni, tá bá lówó ni, we can buy a chunk of that and à lò ó. Tí federal government bá, we must prepare for everything. Government àgbáyé, olórí burúkú ni wọ́n, including the federal government. They will turn off the internet, so you must know how to do VPN. O gbọ́dọ̀ mọ bó ṣe ń ṣe VPN to switch around. So o gbọ́dọ̀ lè mọ tí wọ́n bá pa internet, kí ló lè fi discuss, kí ló lè fi send message, all these, because Nigerian government ò ní fẹ́ kágbáyé mọ ohun tó ń lọ. Wọ́n máa fẹ́ block internet access. This is why we are saying o gbọ́dọ̀ wà lórí different channel tá a ti ń ṣe program, kò ṣe pé ká wà lójú kan. Mo kí Yonkan, wọ́n ní different chapter. Ẹ̀yin tẹ́ fẹ́ darapọ̀ mọ́ Yonkan, a ní another one tó jẹ́ ti Muslim, adẹ̀nà àwọn oníṣẹ̀ṣe. Mo kí àwọn Ìgbòho Day, mo kí àwọn tó ń darí ẹgbẹ́ yẹn lọ́wọ́ ẹ̀, group náà ni tí àwa Janet Fashakin, kọ́lọ̀ bá wa fọ̀run kẹ́ wọn. She did work tirelessly. She invested all her life in the movement. She's a legal practitioner in America, and while she was working, She was involved in. It's not easy. So Alhaja Queen Ara, she has a great job in London. I will not tell you what job she's doing, but she's active. So, and they are spending their time. Kentos, Nick Manchester, Tóyìn Ọláoyè, ẹ má bínú ẹ̀yin tá a bá dárúkọ gbogbo yín náà ni mo mọ̀. Sister Elaine, ṣé mọ̀ pé èmi àti Sister Elaine ṣe sọ̀rọ̀ tán láìpẹ́, about 2 hours ago. Sister Elaine ní Ìjòmú, àwọn Fúlàní sọ fún ọba wọn. Ẹ̀yin Fúlàní, ẹ̀jẹ̀ àgbé ìsókù sábẹ́ ẹ̀kùn. Wọ́n sọ fún ọba Ìjòmú pé Sultan of Sokoto ló ní ilẹ̀ yẹn. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ lọ ṣògùn gidi. Ẹ gbọ́ mi, gbogbo bí tẹ bá ti lè lọ ṣògùn, ẹ lọ ṣe bá bá ògùn gidi, kẹ lọ dira dáadáa. Èmi náà ń ṣògùn o, má ṣògùn, má lọ ṣògùn, ikú pa ẹ́. Tó bá dẹ̀ fẹ́ kíkú pa ẹ́, lọ ṣògùn gidi. Tó bá mọ tíra dì ní kọ́ bẹ́ẹ̀ dì í, kò di tíra gidi, kò di dání. Tó bá mọ Báíbù, àwọn ibi tó lè lò ló kó lò ó. Ó yẹ báyìí kẹ́ni kankan fúnlẹ̀ o. Ìgboro ta fẹ́ wọ̀ yẹn kò yé yín. Ẹ̀hẹ́n, mo fi gbẹnu sọ̀rọ̀ fíjì ta fẹ́ wọ̀ yẹn, dira gidi, dira gidi, dira gidi. Tó bá mọ̀ pé wàá lè dira gidi, ìwọ kọ́ ọ̀rọ̀ àwọn àṣà máa ó yẹ máa float lọ́wọ́ ẹ̀yìn. Kò jẹ́ káwọn tó ní tó dira gidi kọ́ wà níwájú. Ẹni máa kú pàdé ẹni máa pa. Òun lọ̀rọ̀ tó ń bọ̀, ẹ ríran wò. Mo kí Yonkan, mo kí secretary wọn. Èmi àti Pastor Agboola aríra ní Kútọ́nù. I'm happy that when I came, looking at people that you are just talking to, because èmi àti wọn ríra nígbà tí mo wá ní 2021. Mo kí gbogbo àwọn, èmi ò ní ní warrior ní a máa pè ní ẹ̀yin angels, ẹ̀yin angels wa tọ́lọ̀ fi kẹ́ wa ní sáà yìí. Àwọn ọ̀dọ́ wọ́n ń bi mí pé, "Mr. Koiki, ṣé kò ń ṣe pé ìtẹ́tù máa?" Mo yẹ ẹ má sọ bẹ́ẹ̀, ẹ lọ múra dáadáa. Mo mọ̀ pé owó láti ṣògùn ó wà expensive, and I'm not joking. Tó bá ní kẹpa kẹ ibìkan ní sọ wọn náà fẹ́ bọ̀gùn ẹ, èmi náà èyí tí mo ní ní kékeré chíńchíní ni o, owó tó tówó. Wọ́n ní bàbá Kóìkì ẹ fún èmi náà yá, ẹ lọ fi bọ̀gùn. Wọnú ilé padà kó lọ dira. Mo ṣeré o, wọnú ilé padà. Máa program tèmi kò ń ṣe àwọn program tó kó tó ń sọ fún ẹ, lọ dira, kẹ ṣògùn gidi, kẹ dira. Ọmọ Yorùbá ni wá o. Prince Charles, Prince Charles, Prince Charles ó ń lo oògùn ìbílẹ̀, chemotherapy kò náà wọ́n fẹ́ yẹn. Ó ní kó fóun ní ti àwọn tí èyí tó máa jẹ́ kára òun kó ṣe gírí dáadáa. Má lọ dira, kò jẹ́ kí èèyàn kan máa fúnlẹ̀. Mo kí àwọn Ìgbòho followers. Ah, mo kí yín o, Ọlọ́run bá ń kí yín. Mo kí yín dáadáa, mo kí yín. Ta ló àwọn ló lead ẹ̀? Ah, àlùkà àwọn èèyàn, kábíyèsí Elédùmarè, àwọn ọmọ ọkọ nìyẹn. Abátẹ̀ nírú àwọn àlùkà bíi 500 pé wọ́n kọ́kọ́ ṣe rally ní Nàìjíríà, àwọn ọmọ Agége ni ọ̀tá tán. Mo kí Alájà Àyìnkẹ́, mo kí dáadáa. Ọmọ school mi kan tájọ ṣe secondary school, òun náà Ọlọ́run ti fún ṣe dáadáa nísìnyí, ó ti di wòlíì dáadáa. Ó ní ká máa báṣẹ́ lọ. Àwọn náà wà lórí awọ, wọ́n ń ṣàdúrà fún wa pé èèyàn kan máa náà ní jáde yẹn rọ́lẹ̀ pa ẹ̀ á máa jáde. Ìgbà tá a máa jáde yẹn, ìwọ máa béèrè yẹn, ìwọ ni kí wọ́n lọ múra sílẹ̀ ẹ̀ tó máa náwó. Mo kí Mas B Omeyo, mo kí ẹ, ọkùnrin ọkùnrin mẹ́ta dáadáa, ọkùnrin mẹ́ta tó dúró dáadáa. Mo kí ẹ Omeyo, mo kí gbogbo ẹni tí Badagry, Ìbẹ̀jú Lẹ́kì, Dr Glory, mo kí yín dáadáa. Mo kí bàbá wa, ìyá wa Bisola Awẹ́. Ẹ̀yin diaspora, this is the time to start. £10, ẹ máa lọ jù sínú YSDM. Èmi ò ní kẹ́ mú yẹn wá fẹ́ mi o, èyí tẹ́ fẹ́ fún Koiki Media ọ̀tọ̀, ẹ lọ máa da síbẹ̀. Wọ́n need a lot of logistics. So ká lọ máa múra sílẹ̀. Mo lọ bẹ́ẹ̀, mo kí Yorùbá Nation Mega Rally. Àwọn group kan wà tó ń pè ní Yorùbá Nation Mega Rally, 17 member group ni wọ́n. Mo kí bàbá wa Francis Wọlé. Ẹni tó bá mọ bàbá yẹn, she is partially blind, but ìlú Nàìjíríà olórí burúkú nílùú yẹn, ìlú tó láǹfààní kankan. Kí lorúkọ home secretary wa nígbà àwọn Tony Blair? Ajá ló máa fi ń rìn báyìí, kò ríran. Kọ́ tó lè fẹ́ni tó ríran ṣe home secretary. Do you know what the meaning of home secretary?
Òun ló wà. Gbogbo ọlọ́pàá tó wà ní UK, abẹ́ ló wà. Gbogbo security ìlú yìí, abẹ́ Home Secretary ló máa ń wà. Kó tó wá lè fihàn David Blunkett, lọ Google ẹ̀, David Blunkett. So when we have many of our physical challenge in Yorùbá land, ẹ̀yin àwọn Táíwò nísìn, gbogbo wọn, gbogbo ilẹ̀ máa di president wa, gbogbo ilẹ̀ máa di minister wa, lẹ máa ṣe commissioner. Kò sí pé ẹni tó fọ́ lójú, ẹni tó rọ lẹ́sẹ̀, kódà kó máa kó, ẹ má bínú, kó máa da tọ́ báyìí àfi jẹ prime minister. Ẹ ó possible. Èèyàn máa lè gbogbo àwọn olórí burúkú tó wà níbẹ̀ nísìnyí pé lọ́wọ́ máa gbà. So mo kí àwọn chairman wa tó ti lọ. Ah, kò gbọ́dọ̀ kó ọkùnrin ọkùnrin bí obìnrin. Comrade Ṣọlá kò gbọ́dọ̀ pé máa tí wọ́n ti bá a ti sọ̀rọ̀ lẹ́nìí. Alájà Queen náà wà nínú group yìí. Ajá Queen Rukayat, àwẹ̀ ti tán. Ẹ alájà, ẹ fún mi ní nǹkan ọdún. Ẹ tẹ́tí bá mi post àwọn aṣọ yẹn. Mo kí gbogbo àwọn medias wa. Ẹ yẹ ká tún wo group olótú wà ń bẹ̀. Mo kí àyìn grandma, àwọn grandma kan wà, àdúrà làwọn máa ń ṣe lọ́ntì wọn ojoojúmọ́. Wọ́n ń jáde ìmíì ẹ̀hẹ́n ní wòwò ìwòwò ọmọlúàbí wa máa ṣàdúrà, ṣàdúrà fún bàbá Kítóyè, ṣàdúrà fún Ìgbòho, ṣàdúrà fún gbogbo Yorùbá àti ilẹ̀ Yorùbá. Má ṣàdúrà fún Nàìjíríà o, àti pé exit, kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà, rọ́ ló wà níbẹ̀. Mo kí Gbẹ̀du ẹ̀gbọ́n mi dáadáa, àwọn tó máa di rally mú nìyẹn. Mo tẹ̀ rí wọn tó lọ protest àwọn COS ní níwájú Croydon. Mo kí Abdulsalam ti pè mí pè mí, ìyá máa pè mí bí àtẹ́ pè mí ní girlfriend ẹ̀. Gbogbo ẹ̀yin ti yé wa, mo kí yín. Mo kí Yorùbá Nation Ọ̀yọ́ Chapter. Ẹ̀ tẹ́ ẹ̀ bá gbọ́rúkọ group yín, kò ń ṣe pé àfojú pa yín rẹ́. Bó ṣe wà lórí fóònù mi, mo kàn follow ẹ̀ láti fi kí yín náà ni. So mo kí wọn dáadáa. Mo wá kí gbogbo àwọn Koiki Media team, àwọn náà múra sílẹ̀. I need the support yín. A lot of things I need to prepare for the upcoming rally that is coming. Mo kí Mr. Abbey, mo kí Napasẹ àwọn Mushin wọn, mo kí ẹ̀gbọ́n mi Amọ́dẹ́májà, wọ́n máa ṣe birthday wọn lọ́dún yìí, bàbá máa pé 60. Mo kí wọn dáadáa. Mo kí gbogbo ẹ̀yin tí Mushin olóòṣà. Ẹ má gbàbọ̀dè fọmọ Yorùbá o. Anywhere nílẹ̀ Yorùbá, mo ti sọ o, ẹ má gbàbọ̀dè fún wa o. Tá a bá ti jáde, ẹ má jẹ́ káwọn olóṣèlú lóyìn fún wa o. Ọmọ Yorùbá ní gbogbo wa o, a nífẹ̀ẹ́ ara wa o. Ẹ̀hẹ́n. Kò ń ṣe pé nígbà tá a bá jáde, ẹ̀yin kan wá ní ẹni sán lórí. Mo ti sọ, tẹ bá pa ọmọ Yorùbá kan, máa pa yín ni. Kò sí nǹkan tó ń sọ pé kinní kan pé kó má pààyàn. Tó bá pààyàn, a máa pa wọn náà ni. As simple as a bá pa ju bọ́dì ẹ̀sẹ̀ gà ń lọ́n tiwa nìyẹn. Má jáde pé ẹ tó bẹ́ẹ̀ kẹ́ máa sọ pé àtó bẹ́ẹ̀ ká má jáde lórí ilẹ̀ Yorùbá. Àṣẹyìn náà, àṣẹyìn. Ẹ̀yin náà ti gbádùn díẹ̀ náà, ẹ ti ṣe politics. Ẹ jẹ́ ká fi politics sílẹ̀. Tá a bá délẹ̀ Yorùbá, lọ́ máa ṣe politics. Ẹ politics tá à ní máa para wa. So mo kí gbogbo yín o. Ṣe bá mi pass message fún gbogbo àwọn MC Olúọmọ, gbogbo wọn pátápátá. Àbẹ́ni kankan jà, ọ̀rẹ́ ní gbogbo wa o, ọmọlúàbí ní gbogbo wa o. Pẹ̀lú máa ní ẹni skán àwọn wo àwọn ọmọ Sunday Igboho wo lọ́ máa jáde kíní ìrọ̀ àfẹ́yàn o. Eléyìí ń ṣe election o. Ẹ̀hẹ́n, àṣẹ election o. Ẹ̀ pé election lẹ máa ń yìnbọn para yín. Eléyìí ń ṣe election. So bọ́tẹ́ bá ti yìnbọn pa wá, pípalẹ̀ yìí náà máa kú ni o. Kò sí nǹkan kan tó ń sọ. Èèyàn bá pààyàn, ọmọ Fúlàní ní yẹn. Mo kí bàbá mi mo dúpẹ́. Àwọn kan wà tá a bá pè wọ́n lọ́wọ́ ẹ̀yìn. Mo kí Adúmàtì, mo kí ẹ̀yin tẹ̀wá Germany, Yorùbá youth, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí yín. Brother mi, mo fẹ́ dárúkọ wọn. Tọ́ba náà wọn tí tọ́ba gbé pépà báyìí, ẹ̀bùn tọ́lọ̀ fáwọn nìyẹn, ẹ̀bùn tọ́lọ̀ fáwọn nìyẹn. Wọ́n lè sáré draft nǹkan púrúrúrú báyìí, wá draft ẹ̀ báyìí, tó bá kà bá wọn pé ha, Ọlọ́run bless ọmọ Yorùbá. Mo ní dárúkọ wọn lórí live show. Àwọn lọ di group yẹn mú bọ́n. Mo lè dárúkọ brother mi Ògúnríbidó. Mo lè dárúkọ wọn. Mo dárúkọ brother mi náà, Gbénga Adéwálé, bàbá wa Alex Ajala. Bàbá yẹn nísìn, àwọn tí ń sọ̀rọ̀ pé Yorùbá ò tẹ́ gbọ́dọ̀ wà láàrin ìdọ̀tí, because ìdọ̀tí ní Nàìjíríà, ìdọ̀tí ni. So tí wọ́n bá gbọ́ bàbá wa Alex Ajala tó bá analyse Nàìjíríà fún ẹ, wàá mọ̀ pé ìlú òfò ní Nàìjíríà, kò jẹ́ ká wà náà rárá. So mo kí yín lẹ́ẹ̀kan sí. Mo kí wá kí gbogbo ẹ̀yin ya wa lọ́tún lọ́sì tẹ́ ń ṣiṣẹ́ lọ́tún lọ́sì. Ọlọ́run bá ń dúró tì yín, àní ṣe lásán. Youth is not campaign for political in Nigeria again. We need good government, not bad government. Another group kan lélẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, gbogbo ẹ̀yin pastor, mo kí yín o. Different groups, but like I always say, mo kí Yorùbá Nation Ìbàdàn, another group kan náà tún nìyẹn as well. Mo kí gbogbo àwọn staff mi, mo kí brother mi Abiodun George. So mo kí gbogbo ilé nǹkan sí o. Ẹ̀yin tẹ́ ń dáwọ́rú, ẹ̀yin tẹ́ ń dáwọ́rú, tẹ́ jẹ́ ogun arìyàn, àbí kí ló máa ń pè tẹ́ máa ní Ìgbòho, Ìgbòho wo? Ẹ̀yin náà jáde kẹ́ lọ ṣe tí Ìgbòho ṣe náà. Wọn ò ní pẹ́ lórí show yìí 'cause school wà fáwọn ọmọ lọ́la, so mo ní láti lọ get ready fún àwọn ọmọ mi lọ́la. Mo kí ẹ Ìfẹ́ Olúwa, àwọn warrior wa gbogbo Ìdíròkò. Mo kí GR1. Láti ọdún 3 nísìn ni a ti wà lórí àdúrà ní every Tuesday, one hour. A nídìí kankan mọ́. Ẹ lọ join àwọn kí làwọn ìyá wa tó ń ṣe ti prayer tó máa ń ṣe yẹn, ẹ lè lọ join àwọn yẹn, but tí èyí táwa ń ṣe yẹn, àwa bíi mẹ́fà náà ni. Ọlọ́run dẹ́ ń gbàdúrà wa ń bẹ̀ láti bí ọdún 3. So ẹ lè lọ join any other group. So mo kí ìyá Jagun dáadáa, mo kí Yorùbá ni mí, mo kí Bishop Adesina. Bàbá ríro Bishop Adesina bíi mẹ́ta tó lè bá wa design bí a ṣe lè save owó wa. Owó tá à ń send sí Nàìjíríà wa diaspora, òun ló ń jẹ́ kí Nàìjíríà máa mí. Mo kí àwa cole Afis, mo kí ẹ, mo kí àwa Adétún Àgbà, mo kí bàbá wa Ṣèyí Adéògùn. Yorùbá Nation no going back. Mo kí ẹ̀yin ti Côte d'Ivoire. Brother mi kan ní Mr Koiki, àwọn máa sọ̀kalẹ̀ láti Abidjan, kò jìnnà sílé. Gbogbo ẹ̀ tẹ́ wà ní Côte d'Ivoire, mo kí Pastor Emmanuel Tọ́gbà màtí wọn náà sọ̀rọ̀. Gbogbo àwọn pastor tó ń ṣàdúrà fún ilẹ̀ Yorùbá. Yes, multi-faith, ẹ ṣé gan ni. Orúkọ tí mo wá ní ẹ̀, multi-faith. Kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ ìyá wa Janet Fashakin. Ìwọ tí ò ń gbọ́ nísìn ẹ́, bó jẹ́ nǹkan kékeré, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ prepare lẹ́yìn ilé ẹ. Àgbàdo ni, kò ṣe kékeré síbẹ̀, ewédú ni, ẹ ti understand, all these things. Oko etílé, bí àwa Janet Fashakin ṣe sọ fún wa, kọ́lọ̀ fọ́run kẹ́ wọn, Yèyé Lúfẹ̀, gbogbo àwọn tó ti lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn tó dalẹ̀ Yorùbá náà. Saheed ọmọ Bọ̀tá, ọ̀dàlẹ̀ ni, bẹ́ẹ̀ ni ọ̀dàlẹ̀ balẹ̀ kú, òun ti lọ́ntì ẹ̀. Ó strong, ó dúró dáadáa, but ó padà dalẹ̀ Yorùbá náà ni. Ẹ̀rí bó ṣe bí kú ṣe bó ṣe fi kú parẹ́. It would have been a strong forward fún Yorùbá nation. Mo dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn tí ẹ invest sí. Kò sẹ́ni tó mọ Saheed ọmọ Bọ̀tá. Àwọn tó náwó tó fi ṣe, tó fi dì í pé kó dọkùnrin, gbogbo wọn náà ló padà bú lórí pé kọ́ get out. Mo kẹ́yìn tẹ́ wà ní Germany, owó la need. Bàbá rojọ́ títí títí, tẹ́ ẹ̀ bá dáwó síbi tó bá ní ká máa lọ dáwó sí, is going to be because I still ní access sí resources wa, I ní access sí, and as long as tá a bá ní access sí, it's difficult to operate. Àwọn olóṣèlú lówó nísìn, wọ́n lówó láti ra ìbọn tó pọ̀, owó burúkú wà lọ́wọ́ wọn. Ṣèbí Ìbíkúnlé Amósùn, ẹ mọ iye ìbọn tó dá padà kò torí pé wọn àti Dàpọ̀ Abíọ́dún wọ̀ gree, olórí burúkú làwọn méjèèjì. So ìbọn tó rà tó kó fáwọn cultists tó fi ń pààyàn káàkiri on their behalf, nígbà tó wá tó di senator, ó wá kó padà fún, ó yẹ kó hand over fún Dàpọ̀ Abíọ́dún ni. Àwọn lówó, àwọn olówó ìbọn, but a lówó láti prepare other things like awareness materials, because normally ó yẹ kí ìlú kọ̀ọ̀kan kó máa donate bí i £100,000, ká £100,000 ká gbé fún YSDM pé láti US lélẹ̀, UK, Canada, àwọn ìlú tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá pọ̀ níbẹ̀. Mo kẹ́ ẹ̀ tẹ́ wà ní Australia, ó láwọn tá a máa ń bá sọ̀rọ̀ náà lọ Australia, mo kí yín. Mo lọ bẹ́ẹ̀, mo tún wo àwọn tó wà níbí báyìí ta tún lè sáré kí, torí mo fi pẹ́ púpọ̀. Ẹ̀ mo kàn ní ká má ṣaláì má yọjú ni. Kò yẹ kí n jáde lénìí ẹ̀ ní Mother's Day, ó yẹ kí n wà pẹ̀lú ìyàwó mi ni. Mo kí mọ̀ sí mi náà dáadáa, Ọlọ́run bá ń dúró tì wọ́n. Ó yẹ kí n lọ yọjú sí wọn, but I couldn't. Mo kí gbogbo ẹni tí ẹ jẹ́ silent listeners, silent listeners, you are being very careful. Ẹ fẹ́ get involved, ọ̀yẹ́ wọn pé ha, tí bá lọ kówó fún wọn, ṣé wọ́n ní lọ dárúkọ mi? No, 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 no. Tẹ bá serious pé ẹ fẹ́ support ẹ, you can do so. Àfẹ́wọ́ olóṣèlú, ẹ̀hẹ́n, ànídòwó olóṣèlú. So wọ́n á kí gbogbo ẹ̀yin èèyàn wa lọ́tún lọ́sì. Ta ló tún wà níbà? Àwọn group ló tún wà tí mo tún rí ká tó máa lọ. Mo kí gbogbo ẹ̀yin wa.
Ẹ̀yà wa kan béèrè pé òkè, ìyá wa kan ní kí n educate àwọn, màá ṣe VN yẹn later, kò ṣe nísìnyí. I want you to give some reasons why we need to get out of Nigeria to educate mostly our young people. Ṣe rí n táwọn olóṣèlú ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìnyí pé wọ́n ń ṣoògùn, wọ́n fi ń distract ayé àwọn youth wa. Mo kí ẹ, brother mi Ayọ̀ for real billionaire, mo kí ẹ dáadáa. So wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ oògùn, yeah, wọ́n ń ṣe oògùn tó pọ̀. Oògùn tó ń ṣe ni pé wọ́n fi ń bojú àwọn èèyàn pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí nísìn, ẹ̀rọ ọmọ Yorùbá máa attack I shut up, kí ló ní pé ká exit Nigeria. Nigeria wà okay now, ó kàn ní bad leadership. Wọ́n ti fi oògùn, wọ́n ti fi de ojú wọn, so they cannot say anything. Reason tá a ṣe láti máa ṣàdúrà láti fi upturn ẹ̀ nìyẹn. And mo kí multi-faith. Ojoojúmọ́ kọ́ lẹ máa ń ṣe prayer. Àwọn tẹ̀ ń ṣe ijọ́ kan, Monday to Sunday ni multi-faith fi ń ṣe àdúrà lójoojúmọ́. Àwọn oníṣẹ̀ṣe wà níbẹ̀, Muslim wà níbẹ̀, Christian wà níbẹ̀, tó ń bá Ọlọ́run sọ̀rọ̀, tọ́lọ́run dẹ̀ tó ń gbọ́, torí spiritually Nàìjíríà tí ó ti lọ, ó ti lọ. So we pray that Tinubu will come back home. I don't trust that, but we pray that he will come back. But àwọn ò lè fi tiẹ̀ ká lọ fi dúró. So mo kí gbogbo ẹ̀yin. Èmi náà ní èní ní the last Sunday according to bàbá wa ìmọ̀ nílé ìdárúkọ wọn, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní underground ni wọ́n. Mo kí yín dáadáa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní north. Èmi àti Dr. Aliyu a sọ̀rọ̀ lénìí, ẹ ní láti mọ ohun tá a jọ sọ, but we spoke today. Kẹ́lẹ́ mọ̀ pé iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀, òfin mọ̀ tó ń lọ. No, mò ń bọ̀ wá sọ fún ẹ. Mo kí Dr. Aliyu. He called me and some things that àjọ ẹ̀wọ̀n tó ní kọjọ fomi jomi Yorùbá yẹn ó ti há sọ̀hún, fomi jomi ọ̀rọ̀ ẹ̀ á fi jomi jomi ọ̀rọ̀. Dr. Aliyu, ẹ̀ṣẹ̀ kúṣẹ́ takuntakun lábàá dúró tì í. Mo kí Yorùbá Nation Prayer Team. Àwọn ẹgbẹ́ kan wà tó ń pè ní Yorùbá Nation Prayer Team. Ó já sọpẹ́. Mo kí yín. Àfọ̀njá TV, àlùkà nìyẹn, Tẹ́mi Lawal and many more like that. Mo kí Masbi, mo kí gbogbo àwọn medias wa lọ́tún lọ́sìn. Mo kí gbogbo ẹni tẹ́ wà ní Libya. Mo kí Chief Modúpẹ́ Ọlá Ìyá Ìwé, àwọn náà wá sékìtì. Ẹ rò pé easy kí n ra ticket láti abroad? She left everything and came for the burial. Mo kí wọn dáadáa, Ìyá Ìwé. Mo kí bàbá wa tó pè wá lánàá, Chief Kẹ́hìndé, mo kí yín o. Mo kí Dr. Glory. Mo wá kí gbogbo ẹni tẹ́ ń bẹ ní gbogbo àyíká ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo wọn pátá láì yọ ẹnìkankan sílẹ̀, àfi orúkọ bàbá Akíntóyè, àfi kí yín, the emeritus. Ta ló tún wà ń bẹ? Mo kí gbogbo àwọn reverend. Mo kí bàbá wa Reverend Samuel. Project tó wà lọ́wọ́ àwọn bàbá ẹ̀ tó bá gbé wọlé Yorùbá, transformation tá a máa rí. Ìjọ bàbá ìjọ tọkọ̀ ra fún mi ní sneak view project yẹn, mo ní, "Ah, daddy, tó wà lọ́wọ́ yín ni wọ́n ní tó wà lọ́wọ́ mi nìyẹn." Bàbá yẹn tó wá London bọ́ àráyè ríra, ó fly wá láti America, ó wá sí London. Project tó wà lọ́wọ́ wọn, wọ́n bá gbé wọlé Yorùbá. Mo kí bàbá wa Yorùbá Nation Now, bàbá wa Prophet Abiodun Grace Chapel, a very hardworking, dedicated Yorùbá man. Ọlọ́ba lọ́rọ̀ ẹ̀mí wọn. Mo kí ìyàwó ajé olókun. Mo kí obìnrin tẹ́ wà ní Ireland. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Belfast. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Àṣeyọrí la máa ṣe. Mo lọ bẹ́ẹ̀. Mo kí the finance secretary of the YSDM, ẹ máa ká dárúkọ wọn, is working round the clock. Brother mi Adams Olamilekan, I volunteer myself on Twitter handle. I will be on the ground anytime. Àwọn máa dé láti Ghana. So ẹnu ìmọ̀ ní nọ́mbà yín, torí olúkálukú máa ní role tó máa play. Ẹ̀wọ̀n kọ́wọ́ tàwa máa kún níbi táwa bá ti ń record. Ẹ̀hẹ́n. So èmi náà máa wà on the ground. Ìyẹn kan ní ọmọ ọlọ́mọ lẹ́ rán níṣẹ́ kú. Irọ́, ìyẹn kan rán ní kankan ṣẹ́ kú o. Èmi gan wà nílé, àjọ máa wà lórí front ni lágbára Ọlọ́run, kọ́nà kó ṣọ́wádìí gbà yẹn. Mo kí sister mi Mo fi dárúkọ ẹ̀, dókítà ni l'Amẹ́ríkà, iṣẹ́ takuntakun. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń náwó lọ́tún lọ́sì. Mo kí bàbá aládùúrà. Bàbá yẹn pè mí, wọ́n ní Kóìkì, àwọn ọ̀rí ẹ̀wò lẹ́nujọ́ mẹ́ta. Ìyẹn la ṣe ní kẹ́ follow gbogbo platforms wa. Àṣírí ìkọ̀kọ̀ Elédùmarè. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó mọ bómi ṣe wọnú àgbọn. Ọ̀nà tá a máa fi jáde, tá a máa fi declare, tá a máa fi gba country wa, ẹ̀ ní mọ̀ láṣẹ Èdùmàrè, torí kò sẹ́dá kan. Scientist gan wa títí títí pé báwo lomi ṣe ń wọnú àgbọn, wọ́n wá tiwọ́ rí. Àṣírí Elédùmarè ni, àṣírí tí Ọlọ́run gbé sí rẹ̀ lọ́wọ́ tẹ́nìkan ò ní mọ̀. Bí ìran Yorùbá ṣe máa di pé a máa di country ẹ̀ sórí ìwọ tó ń sọ pé kò lè possible, wá kàn wá pé á àti débẹ̀ náà nìyẹn. Ẹ bó ṣe máa rí nìyẹn. Mélòó làwọn olóṣèlú wọ́n tó ń pera wọn? A nífẹ̀ẹ́ wọn gan, à ń sọ fún wọn nísìn ẹ̀ tó ń tẹ̀ ń pera yín. Ẹ rò pé Ìgbòho nìkan ni? Ìgbòho 1 million dúró tó ń bọ̀. 1 million Ìgbòho ló fẹ́ jáde. Àwọn tó bínú, tó ń bínú jọ àwọn olóyè kankan máa jókòó sí Germany, kò dẹ̀ ní láti tó kọ̀ ṣàpàṣẹ àbáwọ̀tẹ̀ ní láti yọ rẹ̀ lẹ́nu. Àwa 1 million Ìgbòho la máa wà níwájú. Ẹ rò pé Ìgbòho lẹ no. Mo kẹ́yìn tẹ́ wà ní Japan, ìlú ńlá, ìlú dáadáa. Mo kí Sami Japan, èèyàn yìí. Mo kẹ́yìn ti Gambia, group kan náà wà tọ́jú àwọn ti Gambia. Mo kẹ́yìn ti Togo. Mo kí gbogbo àwọn ti Ghana. Hopefully bí a ti bá kan Áfíríkà lára, bí a owó náà ni, owó ní kókó. So ẹ support wa, ẹ tẹ̀ fún mi lówó ọdún. Ìyá mi Stella Ṣódẹ́yìndé, back to back, wọ́n ní láṣẹ Èdùmàrè amadébẹ̀. Mo kí àwọn ìyàwó mi dáadáa. Ẹ fún mi lówó ọdún o. Àwọn ìyàwó mi kàn ń béèrè owó ọdún ni, owó ọdún kẹ̀ sowó. A máa ṣe shopping sílé fún yín, a máa ṣe shopping ní other side. Àwọn ọmọ ọdún ànísìn mú tẹ̀ tí wọn yìí sọ fún wa pé mo tún padà lọ bọ̀, wọ́n mọ̀ pé mo padà. Ẹ so ẹ support, ẹ fún wa ní support yín nísìn. Pounds ni mo need nísìn. Gbogbo tí mo fẹ́ ṣe nísìn, pounds ni mo need. So ẹ tètè fún wa lówó yẹn kó lè ní ìwúlò fún wa. £10, £5, béèyàn 1,000 bá fún wa ní £10, ó níbi tó máa dé. Ẹ rí pé mi náà máa gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí yẹn, ẹ fẹ́ lọ bọ̀gún ni, màá yáwó fún yín. But for now, àní revenue yẹn. Ìyẹn la ṣe ń direct gbogbo ẹ̀ sí YSDM. Ẹ fẹ́ bọ̀gún ni, ẹ fẹ́ jáde ní YSDM ló máa ṣe gbogbo ẹ̀, kò ń ṣe Koiki Media. So the structure change, because ẹ mọ̀ pa máa ń gbọ́n sí ni, so that èèyàn kan ní wá accuse, ah, owó Yorùbá Nation wọn Koiki ló wà. Ìyẹn ò ní sí níbẹ̀ mọ́ lọ́dún yìí. Oyè yín, ah, ó ti náwó rédíò, ó ti ṣe kinní kan, ìyẹn ò ní sí níbẹ̀. Oyè yín. So owó tó bá fẹ́ mi, owó tèmi ni, n tó bá wù mí ni máa fi ṣe. So mo kí bàbá wa Ìlá Ọ̀rọ̀gún. Àwọn bàbá yẹn pẹ̀lú àwọn Sowore nígbà MKO Abiola ló ti wà lórí front. Kẹ́ lè wo how old ni bàbá yẹn nísìn. Àwọn èèyàn dúró, wọ́n kàn need a bit of assistance there and there. Mo ń ṣe pé wọ́n need kankan tó pọ̀. Gbogbo church bàbá yẹn, mo ní dárúkọ ibi tó wà, gbogbo church member wọn pátá, Yorùbá Nation ló ń ṣe. Tó bá ṣe Yorùbá Nation, o má wá sí church yìí, lọ sí church àwọn bàbá Adébóyè lọ́hùn. Wọ́n dúró tán. Bàbá Ìlá Ọ̀rọ̀gùn, àwọn àti Sowore, wọ́n jọ mu gàrí nínú ilé kan náà, nínú yàrá kan náà nígbà front MKO Abiola, June 12. Kẹ́lẹ̀ mọ àwọn active active members. So we have dedicated Yoruba people that are tired, and we pray that a lot of people are saying, "Koiki, ẹ pé Sowore, kí ló ń ṣe Sowore now?" Well, we pray that our brother will come back home. Mo rí Dr. Kemi Olúnlọ́yọ̀, because weather in the máa drop. So one hour náà ni, I need 9 minutes. After one hour, I'm gonna end. Mo kí kí ló fẹ́, Dr. Kemi Olúnlọ́yọ̀, wọ́n remind wa pé ṣé mọ̀ pé Ẹdó ni wọ́n ti pa àbúrò Sowore? Ṣé mọ̀ pé fídíò àbúrò Sowore ló jẹ́ kó shut YouTube tèmi down after 3 years tá a ti post fídíò yẹn? Technology ṣe pick ẹ̀, ó wá flag ẹ̀, ó ní go against community standard. Bí a post fídíò yẹn ni o mo tẹ̀ rántí fídíò yẹn mọ́, because tó bá ti delete fídíò yẹn, ò ní lè mọ irú fídíò tó jẹ́ mọ́, but ó máa wà nínú archive mi.
Fídíò yẹn ló jẹ́ kí wọ́n suspend Koiki Media fún 2 weeks tẹ́ fi rí wa wò. Fídíò àbúrò ṣó kẹ́ lè rí yàtá ń jẹ́ òun ní Sowore ní sàn, òun support Yorùbá Nation, but òun support gbogbo èèyàn lónà á ní òun support gbogbo Nàìjíríà. So àwọn èèyàn ń pè wá lẹ́yìn, ẹ bá Sowore sọ̀rọ̀, kí ló ń ṣe náà? Mo ní, well, ọmọ Ondo State ni, so wọ́n ti ń bá mi fa account number síta tí bá máa fi kúrò ní bíbá kémi náà sọ pé ìyàwó mi ó yá, ẹgbàá bẹ́ẹ̀ yẹn, ẹ̀yàn ọmọ Oòduà. So mo pẹ́ máa support wa. A dẹ̀ máa ń sọ when kódà Dr. Kemi lọ́rọ̀ 2,000 tẹ̀lé o máa ń béèrè, a ní káwọn èèyàn fún òun ní ₦2,000. So I expect pé kíyàn kan fún wa ní 1,000. Ẹni tó bá ní, fine, but even if it's £1, ẹ̀yẹn bàbá wa kan sẹ́ £2 láti bí ọdún 3 nísìn kò. Mo kí bàbá wa Ṣógun yìí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní NHS. Ṣe ní gbogbo ẹ̀yin tẹ́ ń fi mí rẹ́rìn-ín, ẹ̀yin nurse tó ní ẹ̀ ń fi mí rẹ́rìn nínú floor pé Koiki Media yẹn nǹkan kan ó kù díẹ̀, ìlú yín ló ti fẹ́ bàjẹ́ tán nísìn. Mo pé gbogbo yín rí bọ́ ṣe bí Fúlàní ṣe ń pàlú yín. Ariwo tèmi ń pa nìyẹn. Ìgbòho ló jẹ́ kí wọ́n slow down. Ọba ti pa gbogbo àwọn community yín. Ẹ̀yin náà ń ṣe nurse, ẹ̀ ń send owó sílẹ̀, ń kọ́lé ilé tẹ̀lé mọ́ bí tẹ́ ẹ̀ tí mọ́jọ́ tẹ́ máa lọ gbé bẹ̀. Ẹ má lọ support Yorùbá Nation torí owó gidi wà lọ́wọ́ gbogbo ẹ̀yin nurses sisters wa. Kẹ́ support wa, kẹ́ support YSDM, kẹ́ support àwọn community yín. Ẹ lọ múra sílẹ̀ o, ó máa dé o. Night vigil tá à ń sọ yìí, èmi náà dé tán lágbára Elédùmarè. Ẹni tó bá ní mò ní dé ni mò ní dé báyìí, àbí ẹ bọ́ ṣe ń sọkọ́ ni, àbí tó bá ní mò ní dé, ẹ ìwọ ni mò ní dé bá, torí èmi máa dé. Ẹ ṣé London ẹ ti wò mí láìpẹ́ tó máa rí mi láfíríkà. Ẹ support mi, ẹjọ́, torí Elédùmarè. Ẹ má ẹ káwọn ọ̀tá sọ pé ṣèbọ́ sọ fún ẹ pé ò ní lè lọ. Ẹ mọ̀ pé owó wọ́n ní tówó bá ṣe tì, ilẹ̀ ló ń gbé. Ẹ wàá máa fowó ẹ rán àwọn aládùúrà pé kó bẹ́ẹ̀ lọ sórí òkè. Ìwọ ò ní lè lọ, wàá máa bẹ̀ wọ́n, ẹ bá mi lọ sórí òkè. Ṣé mọ̀ pé gbogbo àwọn tẹ̀ ń rí tán ní wọ́n ṣò ní Saudi Arabia, intelligent sọ fún mi pé àwọn olóṣèlú ló rán àwọn yẹn lọ kọ́ lọ máa ṣàdúrà against anything tá a bá fẹ́ ṣe àti gbogbo tó ń lọ Nàìjíríà. Àwa nísìn àríyàn sẹ́ni lọ sí Mecca kó lọ ṣàdúrà fún wa, àríyàn lọ sí mi Jerusalem, àtúwá ní owó láti fi rúbọ ní ilẹ̀ wa. Ṣe rí pé ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. So àwọn olóṣèlú rán àwọn èèyàn lọ sí Mecca ní umura tó ṣẹ̀ ṣe tán yìí. Gbogbo àwọn tẹ́rin tó ń ṣe rándanrandan, tó ń sọ̀rọ̀ jágbajàgba, àwọn olóṣèlú ló rán wọn lọ. Intelligent wa sọ fún mi bẹ́ẹ̀ ni. So ẹ̀yin tẹ́ ní ọ̀nà àbò ìláṣìírí, this is not the time kó máa ní ẹ mo ò ní náwó kankan, àti náwó tẹ́lẹ̀, àmọ́ ibi tó forí ṣọpọ́n sí. No problem. Tá a bá dé stage tó yẹ ká dé, Ọlọ́run á bùkún, á rán àwọn aláàánú sí wa, but ẹ ṣàánú wa kí a lè múra sílẹ̀. Adẹ́sọ́ lórí ètò tiwa, mo ní right láti ní kẹ́ fún wa, ẹ̀yin náà ní right láti sọ pé à fún ẹ ṣíkene. Àgbowó Yorùbá Nation ní bíbá yìí, owó Koiki Media ẹ fi ń support iléeṣẹ́ ni o. A tún recruit àwọn kan nísìn yàtọ̀ sí 25. Mo tún recruit àwọn kan tó yẹ pé because àwọn 25 yẹn wọ̀ lè wà ní everywhere, ilẹ̀ Yorùbá tóbi. So that is about it. So we are just 5 minutes to the end of the broadcast. Tẹ́ ẹ̀ bá lórúkọ group yín, ẹ má fi ṣèbínú. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Benin Republic, mo kí gbogbo àwọn tó ń gbé ní gbogbo borders, mo kí gbogbo àwọn tí Fúlàní ti ní lára, tí Fúlàní ti ní lára. Ọlọ́run á ṣèdájọ́ láàrin àwa. Tó bá jẹ́ pé ilẹ̀ wa tí wọ́n ṣàǹfààní fún wọn, táwọn wá ń ṣe jàǹbá fáwa, torí wọ́n ṣe jàǹbá fún wa. Mo kí bàbá mi Ganiu Àdàbí. I'm sure pé àwọn kan wò mí lórí Koiki Media. Jẹ́ sáré lọ sí backend kí lọ kí wọn ká tó máa lọ. Mo kí brother mi kan, Ọlọ́run ti bá mi kẹ́, ó máa gba British passport ẹ̀. Wàá ṣeré, kò ní bàjẹ́ fún ẹ. Èèyàn yìí ó pè mí ní, ó send ẹ̀ sí mi ní, àwọn èèyàn trust mi gan. Ó send kìíní ẹ̀ sí mi pé, "Mr. Koiki, bá mi dúpẹ́ fọlọ́run, British passport mi ẹ ó máa dé láìpẹ́ yìí." Mo bá ìwọ tó ń wá ìwé ìgbélú, wàá rí gbà ó, má kánjú, ẹ rí gbà tí yín ò ní pẹ́ tó tèmi ẹ ṣàmì. 15 years kò easy. Mo kí àṣà ti ṣe Ìyá mi dáadáa, mo kí gbogbo àwọn media tá à ń tiraka, tá à ń tiraka, tá à ń ṣe pẹ̀lú òtítọ́ ni o. Ẹgbọ́n kan tó jíṣẹ́ sọ, kò ń ṣe gbogbo wa tẹ́ ń rí yẹn ní ẹ̀yin lẹ́ máa rò pé gbogbo wa, kò ń ṣe gbogbo wa o. Tó mo ní sọ jù bẹ́ẹ̀ lọ, káàrà dé mọ́ bẹ́ẹ̀. Mo kí gbogbo àwọn staff tó ń bá bàbá Akíntóyè ṣiṣẹ́, láti àwọn tó ń dáná, àwọn tó ń tọ́jú wọn. Kò easy. Bàbá yẹn ti pé 90. Ọmọ àlè òun fẹ́ ká máa drag Yorùbá Nation. Ó mọ̀ pé bàbá yẹn ti pé 90, kọ́lọ̀ bá wa lọ́rọ̀ ẹ̀mí ẹ̀ kó pé 100, kó pé 120. Lẹ́yìn ká take risk yẹn, kí bàbá make àsíá yẹn kó fly sókè, ká di gbogbo border wa tán pátápátá. Ó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ṣe jẹ́ kí ẹ̀yin tó kù ká tó máa lọ torí àsìkò. So ah, mo kẹ́yìn yẹn wa, ẹ má bínú, ẹ fẹ́ slow kìíní, ẹ má bínú. Olóde tó wà fi lọ́lẹ̀ báyìí, ẹ fẹ́ ká máa drag ẹ̀. Mo kí Ìjẹ́ọlá, mo rí yín bẹ́ẹ̀. Mr Bankole, mo kí yín o. Isiaka Ọlá Ṣebìkan, mo kí yín. Mo kí Mr Ọládùnní, mo fi Elédùmarè kí yín. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ìyá wa náà lẹ́ẹ̀kan sí i. Orúkọ mi náà kò tí ì yí padà, ẹni tẹ́ mọ̀ bẹ́ẹ̀ ní mọ̀ owó náà ni, the last man standing. Orí ẹ̀yin tẹ́ bá like iṣẹ́ báyìí, ẹ pè mí pẹ̀lú ṣòkòtò tí mo wọ̀ yìí. Ṣòkòtò yìí àti ilẹ̀ Yorùbá lọ. Kódà èmi ò lè má wọ tá máa wẹ̀, mo like òtútù rárá. Òtútù yẹn dẹ̀ ṣe wà ń ta díẹ̀díẹ̀ bọ̀. Mo ti jáde lénìí bọ̀, mo wọ tá máa wẹ̀. Ah, gbogbo ẹ̀ ó dúró dáadáa lára ìná. Tó bá sọ fún yàn pé kò ń ṣe red, kò ń ṣe pé mo lọ rà ní Marks and Spencer àbí ní Primark, wàá jiyàn. Ẹni tó bá rí lára máa wọ́n rán láti lé aláì. Brain ti pọ̀ jù nílé, kọ́lọ́n jẹ́ ká rí brain yẹn lò. So on that note, I say thank you so much for joining us. It's a very short one. Kákọ̀ kíra wa náà ni, ká dẹ̀ encourage ara wa, kíyàn kankan má discourage wa o. Ẹ tó bá yẹ pé iṣẹ́ tẹ̀yìn ni pé ẹ má discourage wa, ẹ fàdúrà ràn wá lọ́wọ́, ẹ pé gbogbo àwa media, ẹ fàdúrà ràn wá lọ́wọ́ and we will get there. Àwọn ti Ivory Coast, wọn àwọn náà dúró tán. Kóìkì má gbàgbé àwọn dúró dáadáa. Ẹ ẹ a máa jọ parí iṣẹ́ yìí ni o. Iṣẹ́ ta gbé dání, àtèmi àtẹ̀yìn nínú ọdún yìí, àárẹ̀rìn ayọ̀, àárẹ̀rìn ayọ̀. Ọlọ́run ló máa ṣe o, kò ń ṣàwa o, ta là wa? Ọlọ́run tó wá ń pè yẹn, tí bá wá ní kíyàn lọ ṣògùn, kò ń ṣe dandan pé kò ṣògùn. Tó bá gbàgbọ́ pé n tí wọ́n gbé dání tó ń pè ó confirm, then o ní láti lọ ṣògùn. Tí bá ní kó ṣògùn, ìwọ kọ́ ni mò ń bá wí o. Èmi ń ṣògùn, ìwọ náà ṣògùn. Mò ń pe pásítọ̀, mò ń pe babaláwo, mò ń pa àfà, gbogbo ẹ̀ lèmi ń pè o, torí ẹ̀hẹ́n, ó yé yín. Tó tí bá ní ẹ lọ ṣògùn, kò ń ṣe dandan ni pé kò ṣògùn o. O lè má ṣògùn, kò ń ṣe dandan. But tó bá ń pè ní ògùn, kí ló ń pè lóògùn? Èmi kọ́ ni máa ṣàlàyé yẹn fún yín. Ògùn tó gùn gan ni paracetamol tá à ń jẹ ní London, ẹ ògùn ni àbòmọ̀. Ẹ bàbá máa ní ewé àtegbò táwọn bàbá ńlá wa ń lò tó fi defeat àwọn Fúlàní, òun là ń sọ̀rọ̀ ẹ̀. Kò bà nǹkan kan jẹ́, ẹ̀sìn ọ̀tọ̀, ewé àtegbò. Àwọn gbogbo àwọn bàbá CAC táyé àtijọ́ yẹn, wọ́n nínú igbó làwọn kan gbé tọ́nà ń gbàdúrà wọn. Tó bá ní injury, báwo ló ṣe ń tọ́jú ara wọn? Ewé àtegbò ló ń lò, dey play. Àbí nǹkan tẹ́ máa ń sọ fún mi náà kọ́ nìyẹn. So on that note, thank you so much. Mo kí mọ̀ sí mi gan, ọkọ̀ àdúró tì. Mo lè kí àwọn tó jẹ́ family mi nílé. Kò easy. Ah, èmi náà media tó dúró dáadáa ni mí. Mo dúpẹ́, gbogbo alámàjèrè ẹ̀. Ẹ̀yẹ màmá retí o, alert pánpán ká tẹ̀rọ owó ká fi operate ní owó ìta fẹ́ mú yìí. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe. Yorùbá Nation, no going back. Mo kí ìyá wa Yétúndé Ibrahim, mo kí gbogbo yín o. Èmi ò tako ẹ̀sìn kankan o. Tí bá ní lọ ṣògùn, kò tako ẹ̀sìn ẹ o. Tó bá dẹ̀ sọ pé ó máa tako, rọra fi sílẹ̀, ìwọ má ṣe. We are going to protect every one of us. Èèyàn lè ṣàdúrà fún gbogbo groups, but individual tó bá fi ìpọmọ kan níyàn ọ̀dẹ̀ fi dúró dáadáa níjọ́ yẹn, yes, o gbọ́dọ̀ dira.
Kò yẹ nísìn. Ọlọ́run wà pẹ̀lú wa o. No retreat, no surrender. Just a summary ká tó máa lọ. Tẹ bá fẹ́ ràwé bàbá Akíntóyè, ẹ pè gbogbo media. Media tẹ bá pè tó bá náà wọ̀n mọ̀ kọ́kọ́ ń pa ẹ̀, ẹ pè mí, màá connect yín pẹ̀lú Alhaja Queen Ara ti World Media. Wàá ta fún yín. Fleece wà tẹ bá fẹ́ rà, ẹ̀yin tí ẹ wà ní diaspora tẹ́ ẹ̀ ní lè travel fún one reason or the other nígbà tí rally yẹn bá bẹ̀rẹ̀. So torí pé a máa ma ṣe rally náà, àwa tá a bá wà ní UK, America and across the globe. And on that note, mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Àṣeyọrí la máa ṣe, àníṣàṣe tí o. Gbogbo àwọn tó bá fẹ́ fa ìrìn àjò yìí sẹ́yìn, ẹ ní láti wà láyé kíkú pa gbogbo yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bye for now.